Kálẹ̀ o, àkú iṣẹ́ látòrọ̀ Èdùmàrè yóò dé gbìyànjú aládé. Ìròyìn àṣálẹ́ ló dé sójú ìròyìn láti lè ṣe NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkọ̀bí lórúkọ oníròyìn, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ìtàn tún ara ẹ̀ kọ lákọ̀tun ní Ìjẹ̀bú Òde nígbà tí àwọn ìdílé oyè Àpèbí Ìmọ̀sí Ìjẹ̀bú Òde kórapọ̀ fi ohùn ṣọ̀kan tí wọ́n sì yan Ọ̀túnba Kúnlé Ògúnadé gẹ́gẹ́ bí Alápèbí tuntun ti Ìpèbí Ìmọ̀sí Ìjẹ̀bú Òde. Agboola Elúfowójù wà níbi ayẹyẹ náà ní agboolé Àpèbí Ìmọ̀sí Ìjẹ̀bú Òde, ó sì jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ àtìpàdé náà lẹ́kùnrẹ́rẹ́.
Ọ̀túnba Engineer Adékúnlé Ògúnadé was nominated unanimously by Apebi Chieftaincy Family Meeting at the meeting held at Apebi compound.
Àpéjọpọ̀ náà, gẹ́gẹ́ bí ohun tí alága ẹbí Àpèbí ti Ìmọ̀sí Ìjẹ̀bú Òde, Alhaji Ganiu Adesina ṣe sọ, jẹ́ ọ̀nà láti kéde fún gbogbo ẹbí ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi jẹ Alápèbí tuntun ti Ìjẹ̀bú Òde. Ó ṣàlàyé wípé lẹ́yìn gbogbo ìfikùnlukùn lọ́tún àti lósì, gbogbo ẹbí panupọ̀ yan Ọ̀túnba Kúnlé Ògúnadé nítorí pé òun náà nìkan ló farahàn láti jẹ oyè náà, tó sì jẹ́ pé gbogbo ẹbí panupọ̀ láìsí àtakò kankan láti yàn sí ipò Alápèbí tuntun ti Ìmọ̀sí Ìjẹ̀bú Òde.
Oṣù 3 sí ìgbà táwa yìí l'Àwùjalẹ̀ ti gbẹ́sẹ̀. A jẹ gbọ́dọ̀ yan ọmọ Yorùbá kí wọ́n tó jẹ ọba. Àpèbí ló máa ṣe ojú àtọ́ fún Àwùjalẹ̀ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ máa yàn ní Akílẹ̀ Ìjẹ̀bú. Òun ló fa ìjókòó tí gbogbo ẹbí, ará, ojúlùmọ̀ tá a péjọ sí agbélé Àpèbí ní wákàtí fún ìpàdé tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Olórí ẹbí ti Alápẹ̀bí, Alhaji Tajudeen Ọlátòkùnbọ̀, ṣàpèjúwe ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sí ipò Alápẹ̀bí náà, ìyẹn Ọ̀túnba Kúnlé Ògúnadé, gẹ́gẹ́ bí ìka tó tọ́ símú tí wọ́n fi romú, nítorí pé ó jẹ́ ẹni tó kó ojú òṣùwọ̀n tó. Ó wá ké sí gbogbo ẹbí láti ṣùgbà ẹni tí wọ́n fi jẹ Alápẹ̀bí náà nínú ipa pàtàkì tí yóò kó nípa ìyànsípò Àwùjalẹ̀ tuntun ti ìlú Ìjẹ̀bú Òde.
Àwọn àgbà kẹwọ́n ti ní ìka tó bá tọ́ sí múná fi rò ó. Báwọn bàbá ṣe ń tò ó káwa tó dáyé tó ń bọ́ sí tí ò sí rògbòdìyàn tó sí jà, òun náà làwa náà ṣètò yìí. Gbogbo eléyìí gbogbo ẹbí Àpèbí ní agboolé Àpèbí ní mo ṣe ń bí a ti bá pinnu pé Ọ̀túnba Adékúnlé Àpèbí òun láyàn gẹ́gẹ́ bí Àpèbí tuntun.
Nígbà tó ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí Alápẹ̀bí tuntun, Ọ̀túnba Kúnlé Ògúnadé fi ìdùnnú rẹ̀ hàn sí ipò pàtàkì tí wọ́n yàn sí náà, nítorí pé ó ní inú òun dùn pé gbogbo ẹbí Alápẹ̀bí ka òun yẹ láti ṣe ojúṣe pàtàkì yìí. Ó wá ṣèlérí wípé òun ò ní já wọn nítàn mọ́ nídìí ipò pàtàkì tí òun wà náà, òun yóò jẹ́ aṣojú rere fún ìdílé òun.
Oyè Àpèbí náà tẹ̀lé kí n jẹ́, mo promise yín pé mi ní disappoint yín. Gbogbo nǹkan tí ẹbí wa fẹ́ lágbára Ọlọ́run, lágbára Èdùmàrè, màá ṣe, màá ṣe, màá dẹ̀ ṣe fún yín. Ó jẹ́ tí ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, Ọlọ́run á fún mi ṣe.
Ìyànsípò Alápẹ̀bí tuntun ló ń ṣàfihàn 90 ọjọ́ tí àṣà là kalẹ̀ láti fi ṣe ìdárò Àwùjalẹ̀ tí ó wàjà, ìyẹn Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà. Ó tún ń tọ́ka sí ìbẹ̀rẹ̀ ipò àti àwọn ìlànà tuntun láti yan Àwùjalẹ̀ tuntun fún Ìjẹ̀bú Òde.
Ohun tí a rò pé kò ṣeé ṣe ẹ̀rù bá wa ṣe.
Agboola Elúfowójù ló jábọ̀ ìròyìn.
Ìdùnnú ṣubú layọ̀ ní pápá ìṣeré tí a fi sọrí Dípọ̀ Dínà ní Ìjẹ̀bú Òde bí ẹgbẹ́ àwọn olùdá ilé ẹ̀kọ́ sílẹ̀ aládàáni orílẹ̀-èdè Nàìjíríà NAPS ẹ̀ka ìpínlẹ̀ Ògùn ṣe ṣe ayẹyẹ àjọ pàtàkì wọn pẹ̀lú àkòrí ìtẹ̀síwájú ìwà ọmọlúàbí nínú ètò ẹ̀kọ́, ṣíṣe ìṣọ̀kan sí ìgbógun ti ìwà mọ̀gòmọ́gó nínú ìdánwò. Orí-ọ̀fẹ́ Ògúnṣọlá kúṣẹ̀ síbi ayẹyẹ náà, ó sì jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ àtìpàlẹ̀ náà síwájú sí i. Àpéjọ pàtàkì náà ni àwọn olóyè pàtàkì Pẹ̀lú àlejò oríṣiríṣi tó fi mọ́ Kọmíṣánná ètò ẹ̀kọ́, sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí Arígbábù àti Ọba Aláyélúwà Adéyẹmí Odùbẹ́nà Fẹ̀sọ̀gbadébọ̀ Kìíní Lípa Mòlípa Ìjẹ̀bú. Àkòrí àpéjọ náà ní ìtẹ̀síwájú ìwà ọmọlúàbí nínú ètò ẹ̀kọ́, ṣíṣe ìṣọ̀kan sí ìgbógunti ìwà mọ̀gòmọ̀gó nínú ìdánwò. Níbi tí àwọn alẹ́nulọ́rọ̀ rọ àwọn ẹgbẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ aládàáni láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìjọba ní gbogbo ìpele àti láti dá ìwà búburú náà dúró. Bákan náà, Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tí ọ̀gá agbègbè ọlọ́pàá Ìjẹ̀bú-Òde Yusuf Wasiu ṣojú fún sọ̀rọ̀ nípa àwọn ìmọ̀ràn ààbò tó yẹ kí wọ́n ṣàmúlò, nígbà tí Ọba Aláyé Adéyẹmí Abíọ́dún Fẹ̀sọ̀gbadébọ̀ Kìíní Lípa Mòlípa fi ìmọ̀ràn ọlọ́gbọ́n àti àdúrà àtàtà fún gbogbo ènìyàn.
Commissioner of Police sọ fún àwọn tí wọ́n dá iléèwé sílẹ̀ pé kán jẹ́ kí ètò ààbò kó nípọn, kán túbọ̀ ṣe àwọn nǹkan tó lè dáàbò bo àwọn ara wọn fún ara wọn, àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ ní gbogbo iléèwé tó ń gbàdá sílẹ̀.
Àpéjọ náà tún ṣe àfihàn ìṣe àṣà tó dùn àti fífi àmì ẹ̀yẹ fún ẹni pàtàkì tí wọ́n ti kó ipa pàtàkì nínú ìtẹ̀síwájú àjọ náà. Nígbà tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀, ààrẹ ẹgbẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ aládàáni ti ìpínlẹ̀ Ògùn, Ọ̀túnba Òṣìbẹ̀lúwò Joshua, alága ẹgbẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ aládàáni ti ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde, Olùṣọ́-àgùntàn Òkúnsànyà Olúṣọjí àti ẹgbẹ́ àwọn àgbààgbà aṣáájú Dókítà Mike Olúníyì fi ayọ̀ àti ìdùnnú hàn lórí bí ètò náà ṣe ṣàṣeyọrí, tí wọ́n sì tún rọ àwọn ọmọ ẹgbẹ́ láti máa ṣiṣẹ́ pọ̀ ní ìṣọ̀kan àti mímú òfin àjọ náà lò. Àpéjọ náà parí pẹ̀lú ìrìn-àjò àṣà àti ìdánilárayá látọ̀dọ̀ àwọn ẹ̀ka ìbílẹ̀ oríṣiríṣi ti àjọ náà. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Ìmọ́lẹ̀ ìtànsóòrùn 15 ni wọ́n fi sọrí ọjà Ìtàlẹ́ ní Ìjẹ̀bú-Òde láti ran àwọn ìyálọ́jà lọ́wọ́ kí wọ́n lè dáàbò bo ọjà wọn àti kí àwọn oníbàárà tuntun lè wá sí ọjà náà. Iṣẹ́ àkànṣe yìí ni ẹgbẹ́ Gbọ́baníyì Ọkùnrin Ọ̀rẹ́dẹ́gbẹ́ Akilẹ̀ Ìjẹ̀bú ṣe láti mú ìdàgbàsókè bá ọjà náà. Fatima Hasan jábọ̀ ìròyìn ẹgbẹ́ ìròyìn náà síwájú sí i.
Bọ́baníyì Ọkùnrin Ọ̀rẹ́dẹ́gbẹ́ Akilẹ̀ Ìjẹ̀bú ni wọ́n ṣe àgbékalẹ̀ iná ojúpópó tó ń lo oòrùn láti mú àmúgbòòrò bá ọrọ̀ ajé, mímú àdínkù bá ìwà olè jíjà àti láti mú kí àyíká ọjà náà dùn wò tí ó fa àwọn oníbàárà tuntun wá sínú ọjà. Ìyálọ́jà àti bàbálọ́jà ọjà náà fi ẹ̀mí ìmoore wọn hàn sí àwọn ọmọ ẹgbẹ́ náà fún ìtẹ́wọ́gbà wọn.
Inú wa dùn wọ́n ṣe kó dé tí ò tún kárí tó fẹ́ máa gbéjà lẹ̀, wọ́n tún lọ kó sí wa fún wa. A mọ̀ lóore torí pé ó jẹ́ ẹ̀dùn ọkàn fún wa. Tẹ́lẹ̀ tá a bá gbé ọjà kan wọnú ṣọ́ọ̀bù, ká tó padà wá ká wá gbé ìmíì ká gbé padì wọlé, àìmọye àwọn ẹlòmíì tán wá sọ́jà mọ́ tán gbé ẹrù wọn lọ.
Nígbà tí wọ́n tún fi ayọ̀ kún ayọ̀ wa ń ta lẹ́nu, nítorí tó bá di lálẹ́, ó ṣe nìta lẹ́ máa ń dàbí ọ̀sán báyìí sìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí gbogbo ẹ̀ ń ṣókùnkùn díẹ̀díẹ̀, àwọn ibi tí ò sí tán gbé sí yẹn náà, inú wa dùn.
Olórí ẹgbẹ́ náà, Gíwá, dúpẹ́ lọ́wọ́ àwọn obìnrin inú ọjà náà fún àtìlẹ́yìn wọn, ó sì ṣe àfihàn ipa pàtàkì tí wọ́n ń kó nínú àṣeyọrí àwùjọ. Ó tún fi ìdánilójú rẹ̀ hàn pé ẹgbẹ́ náà yóò túbọ̀ ṣe àtìlẹ́yìn láti rí dájú pé ọjà náà ní ìlọsíwájú.
Tí ìmọ́lẹ̀ bá dé, òkùnkùn máa ṣe kíni, ó máa paradà ni. So ìyẹn jẹ́ àǹfààní kan. Àǹfààní kejì, àwọn ará ìlú gan tó wá ná ọjà lálẹ́, ara ń yá wọn ń sìn, ara yá wọn láti lè máa wá, because wọ́n ti mọ̀ pé táwọn bá wá, wọ́n rí nǹkan tó máa rà. Gbogbo èèyàn tó bá dẹ̀ ń kọjá lọ lálẹ́, ó máa rí pé ọjà ń lọ ń bìbà yìí pé ó dẹ̀ tún máa mú ọrọ̀ ajé ìtalẹ́ gbòòrò sí ju bẹ́ẹ̀ lọ.
Iná ojúpópó tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ jẹ́ àfojúsùn ẹgbẹ́ náà lórí mímú ìtẹ̀síwájú bá àwùjọ. Àwọn ọkùnrin àti obìnrin olùta ọjà náà ní ìrètí rere pé ètò náà yóò ṣe àǹfààní rere fún wọn. Àwọn olùta ọjà àti àwọn olùra ọjà gbé oríyìn fún ẹgbẹ́ náà fún ipa ribiribi wọn.
Improvement ni gbogbo ẹ̀ náà jẹ́ fún wa. Adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fún gbogbo àwọn tó wá ń ṣe fún wa, adúpẹ́ fún àwọn ẹgbẹ́ ọ̀dẹ́gbẹ́ Akilẹ̀ Ìjẹ̀bú, adúpẹ́ lọ́wọ́ wọn pé àwọn náà try.
Ìyàtọ̀ tí ń wà nínú ọjà torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a bá dé ìgbà inú òkùnkùn la máa ń wà, bọ̀ nísìnyí a rí pé ìyàtọ̀ tí ń wà.
Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Blessing Adéwì ló ṣe àtúpalẹ̀ ìròyìn náà.
Àwọn akópa nínú àpéjọ ètò ìlera àgbáyé ti ọdún 2025 ní ìlú Berlin sọ pé àtúnṣe pọn dandan ní bí a ṣe ń gbèrò lórí ètò ìṣúná àti àmójútó ètò ìlera. Basi Taipan jábọ̀ ròyìn pé wọ́n fi léde lákòókò ìpàdé èyí tó dá lórí ìyípadà ilé ẹ̀kọ́ ìlera àgbáyé, àtúntò ìṣàkóso àti àmúlò ìṣúná òwò. Ìròyìn wa fún ti alẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànbí lórúkọ oníròyìn títí di ọ̀la, ó dàárọ̀ o.